Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ẹ̀yin ọmọ Èkó akété, Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ẹ̀lẹ́, ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ kú ìpalẹ̀mọ́ ìdìbò gómìnà tí ń bọ̀ lọ́nà yìí. Á bá wa láyé, ojú gbogbo wa ní ó ṣe. Dídákẹ́ tá a dákẹ́ bí olúndùn kì í ṣe tójó, ká lè mọ ohun tó tọ́ láti sọ ni. Kíyà tí ń jẹ̀yìn ọmọ ìpínlẹ̀ Èkó lè dópin ṣáá lèmi Àjànàkú ń bá ká. Mẹ́bí wọ́n ti lóye ṣáà ń làgbà wò. Ẹ̀yin mùsùlùmí ni mo fẹ́ forin ewì ọ̀tẹ̀ yìí bá wí, tìjà kọ́, ká lè pè yín ṣàkíyèsí kẹ́ ẹ tó bọ́ sínú àkóló ẹgbẹ́ alátẹnujẹ ni. Kọ́rọ̀ yín ó má tún lọ dàbí ọ̀rọ̀ àfàdàpakún tí kún ó lọ tí àdá ó jù dànù. Mo gbọ́ pé àwọn ìjọba APC, Sanwó-Olú lọ tẹ káàdì pélébé, wọ́n ní kan ha fún yín láti lè tẹ̀ka láti lè tọjọ́ ọ̀la yín nínú ìbò gómìnà tí ń bọ̀ lọ́tẹ̀ yìí. Wọ́n ní wọ́n ti ń halẹ̀ yín lọ́wọ́, ẹ gbọ́. Mo nírọ́ ni. Wọ́n ní bẹ̀sílẹ̀ ó ti gbowó tí wọ́n fi bà yín láyé jẹ́ pátápátá. Wẹ́ẹ́, èmi ò tí ì gbàgbọ́ o, torí mo gbẹ̀rí yín jẹ́. Tí wọ́n bá ti ń fi lọ̀ yín, ẹ dákun, ẹ má ṣe dánrú ẹ̀ wò lásà. Òtítọ́ o, èmi sì ti gbẹ̀rí yín jẹ́ pẹ́yìn mùsùlùmí Èkó ò gọ̀ rárá. Táwọn kan ó wá kóra wọn jọ láti fi Sátidé gba Sunday lọ́wọ́ yín. Mo ní irọ́ ni ó ṣe. Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun Abdulrasaq tó wá láti inú ẹgbẹ́ Action Alliance, AA, lọ́ba mímọ́ sọ̀kalẹ̀ wá láti ṣe yín lóore. Àwọn ò sí lábẹ́ godfather kankan, torí àwa mẹ̀kúnnù la ṣe yàn án kó wá jíṣẹ́. Ń ṣe ni kí gbogbo wa ó gbé lárugẹ kájíjọ dìbò fún New Lagos kájàjàyè. Bẹ́ẹ̀ dé Celestial Church of Christ ń bẹ nílùú Èkó pátápátá, ariwo Ustaz Abdulrasaq ni wọ́n ń pa lẹ́nu. Aláàánú tí ò ní fẹ̀tọ́ wa dùn wá ló jẹ́, mẹ́bínú ẹgbẹ́ Action Alliance ló wà. Ẹ̀yin Muslim Community of Lagos State pẹ̀lú àwọn Council of Chief Imams, ẹ dákun, ẹ má ṣe tọ́jú ọ̀la yín nínú ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí. Wọ́n ti jẹ́ ó yé wa pé inú Èkó Hotel tí ń bẹ ní Victoria Island ni wọ́n ti fẹ́ fóògùn bá yín sọ̀rọ̀. Ẹ dákun, ẹ kíyèsára, ẹ má ṣe jẹ́ kí omi ó tẹ̀yìn wẹnu ìgbín. Ẹ má ṣe jẹ́ kí wọ́n kó yín lẹ́rú o, ẹ má ṣe jẹ́ kí wọ́n tẹ̀yìn mẹ́rẹ̀. Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Balógun pẹ̀lú igbákejì ẹ̀ tí sọ̀nàrẹ́bù Olúwatósìn Sàlàkọ́ Mọ̀tín tóun ni ẹtúyáyé ẹtúyáyà kẹ́ dìbò fún. Ẹ dákun, ẹ bọ́ síta. Ẹgbẹ́ Action Alliance ní bẹ lójú ọpọ́n ọ̀tẹ̀ yìí o. Bẹ́ẹ̀ báwọn ló lè ṣe fún wa tí gbogbo ìlú ó dùn yùngbàyùngbà. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi. Ìran táwọn afẹ́ wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mẹ́bà gbọ́n olóko sani mi, bàbá tí sojú alábòsí kàṣà ń kọ́.